Ìbà Elédùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́, kò ní bàjẹ́ fún gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nílẹ̀ adúláwọ̀, lókè òkun àti nílé tí ò gbàbọ̀dè tó dẹ̀ ń fẹ́ rere ìlú. Iṣẹ́ tí mo fi sílẹ̀ léni yìí, ẹ lọ dán wò. Orógbó, obì àbàtà olójú mẹ́rin, ìtágìrì, ẹ máa bó gbogbo ajé tó wà lára ẹ̀ bí ọ̀nà mẹ́ta, ẹ ju ìtágìrì tó kù nù, ẹ ju ẹ̀gúsí tó kù nù. Egbò túdè, epo ọ̀bọ̀, ẹ máa gún papọ̀, káfúrà pẹlẹbẹ mẹ́ta, mẹ́sàn-án tàbí méje. Ẹ wá da bíntù sí i, ẹ wá gún dáadáa. Tẹ bá ti gún dáadáa, tẹ bá ti gún, tẹ ti powder gbogbo ẹ̀ tán, tẹ ti pò pọ̀, ẹ wá ju ọṣẹ sí i. Ọṣẹ white ní kẹ́ lò, any white colour, bóyá Joy, bóyá Lux, ọṣẹ kó ṣàjẹ́ white, òun ní kẹ́ fi kó o. Ó ní ẹbu, ẹtù, wọ́n ní ká yí ìpìlẹ̀ ẹbu mọ́ ẹtù tó máa ń láyìn pẹ̀lú ọtí. Ó dẹ̀ ní àsèjẹ. Ẹ pè mí sórí 08066788788. Torí a gbọ́dọ̀ tọ́jú àwọn àgbààgbà tó ń fún wa níṣẹ́ yìí, a kò gbọ́dọ̀ máa fi ṣẹ́lẹ̀. Tẹ́ bá débi tó ọ̀pọ̀lọpọ̀ wọn wà, wọ́n struggle, wọ́n pass through pain, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti gbàgbé wọn sínú igbó. Owó kékeré kọ́ la dẹ̀ ná láti tọ́jú wọn. So mo yẹn ń fún yín níṣẹ́ yìí, ẹ̀yin náà máa nawọ́ sí mi, kí n lè máa nawọ́ sí wọn. A ní ṣàṣedànù lágbára Ọlọ́run. A ní tọrọ jẹ́ níkẹyìn ayé wa. Ẹ tẹ̀síwájú pẹ̀lú mi, ẹ tẹ̀lé mi wọnú studio kájọ sáré wo àwọn nǹkan kan lénìí. Màá padà sórí iṣẹ́ yìí. Tó bá rí ṣe lọ́dún yìí, ò ní lack. Voice note ní kẹ́ ṣe o, ẹ má pè mí direct o, mo lè má gbé tàbí ká má rí ọ̀rọ̀ yanjú torí pé call máa ń pọ̀ jù. But with voice notes, within 2-3 days, I will return back your message. Ara ò ní ní wá o, Ọlọ́run á gbà fún wa, á ṣe é ṣe fún wa. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú, ọmọkọ́lẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú adúláwọ̀. Let's enter the studio for the message today nípa àwọn tó ń pè mí ní pé kí ni mo rí sọ lọ́rọ̀ Portable, nípa àwọn tó ń pè mí pé kí ni mo rí sọ nípa ọ̀rọ̀ brother wa tí àwọn kan tó lọ gbé. Mo gbọ́dọ̀ mọ̀ wọn ara mi níbi tọ́rọ̀ dé. Èyí tí mo ṣe lánàá, mo sì ń darọ́ èmi àtàwọn ará ilé mi. Ìwọ náà sápá tiẹ̀ náà, bóyá wọ́n á fún wọn náà ṣe. Elédùmarè ọlọ́jọ́ èní. Mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ fòótọ́ inú, tẹ́ fi gbélé ayé ró tí ẹ ò jẹ́ kí ilé ayé dorí kodò. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lónìí ni wípé gbogbo oníṣẹ̀ṣe, ẹ̀yin gangan ni mo fẹ́ fèsì lénìí. In particular, kí n kúkú sọ pé gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi kó wa ní ẹrú, ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn. This is the time for us to know what we are doing. Christian ni mí, Muslim ni mí, kò kan nǹkan tó wà nílẹ̀ yìí mọ́. Wọ́n fẹ́ fi gba ilẹ̀ ni. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ìdí tí wọ́n fi ní kẹ́ dá àṣẹ nù, padlock tó fi ń lock tipper, tó fi ń lock trailer, tó fi ń lock armor tank, tó fi ń já plane bọ̀. Ìdí tó fi ní kò jẹ́ nǹkan kan ni pé kó lè rí yín kó lẹ́rú. Ẹ jẹ́ kí àwọn ìṣẹ̀ṣe yín kó dìde padà láti jà fúnlẹ̀ Yorùbá o. Ìyẹn ò sọ wípé ká sọ pé Ọlọ́run ò sí, Ọlọ́run wà, Ọlọ́run dẹ̀ ju everybody lọ. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ nípa pé wọ́n gbé ẹnìkan, wọn ò gbé ẹnìkan. Ìgbà tí mo lọ sí Ìlọrin lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, èmi nìkan kọ́ ni mo lọ, àwọn èèyàn náà lọ o, tí wọn ò dẹ̀ rí ṣe. Wọ́n gbìyànjú ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ. Èyí ni mo wò pé ètò ààbò ilẹ̀ Yorùbá ló jọ mí lógún tèmi náà fi dìde, tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn àgbààgbà tí wọ́n tì mí lẹ́yìn tí mo lọ sí Ìlọrin ìgbà yẹn, tá dẹ̀ bẹ̀bẹ̀ tí Ta lọ́lọ́run jáde. Mo rí pé lẹ́yìn ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yẹ kí n gbọ́ ni mo gbọ́. Àti ìgbà yẹn mo dẹ̀ promise gbogbo yín pé anything ìjà ẹ̀sìn àbí kí wọ́n ẹnìkan ṣe mistake wọ́n gbé, ẹ má pè mí sí mọ́. Nísìnyí báyìí nísìnyí, àwọn kan ń pè mí lóru àná pé wọ́n tún ti gbé ẹnìkan o lórí oníṣẹ̀ṣe, pé kí lèmi rí sọ sí. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Mo rántí pé brother tí wọ́n gbé yẹn, mo gbàdúrà pé kọ́lọ́run kó bá wa tú wọn sílẹ̀ o, ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa. Èmi àti bọ̀dá yẹn àti bàbá onífá kan àti yèyé kan nílùú ibi tó ti lọ gbé bọ̀dá yẹn, ìyẹn Balógun tó gbé yẹn. Èmi àti yèyé kan àti bàbá ifá kan àti bọ̀dá yìí nìkan la kù nílọrin nígbà tá a lọ bẹ̀bẹ̀ fún Ta lọ́lọ́run, tí everybody ti sá lọ, tó ti sú everybody. Nígbà tó ti rẹ́ everybody sílé tó lè wá sí Ìlọrin torí ìdí kan àbí òmíì. Àwọn míì ò fà, wọn ò fẹ́ sá, wọ́n ṣọkùn akin ṣùgbọ́n wọn ò lè yọjú. So pẹ̀lú gbogbo nǹkan tí bọ̀dá yìí dẹ̀ rí àtàwọn nǹkan tá a là kọjá nígbà yẹn, mi ò expect wípé àwọn náà tún lọ jó Kùránì. Kọ́lọ́run kó bá wa kó wọn yọ. Èmi náà tèmi tó mi rán Níbi tí mo wà báyìí, mọ́tò tí mo gbé lọ nígbà yẹn, ó wà lórí odó báyìí, mi ò rí anybody bá mi dá sí more than I think it's getting to a year. So kóníkálukú náà lọ sapá wa, ẹ lọ bá àwọn àáfàá kẹ́yìn náà lọ bẹ̀ wọ́n. So ọ̀rọ̀ yìí ò gba agídí. Nǹkan tó bá yẹ kí èèyàn bẹ̀bẹ̀ sí, èèyàn á bẹ̀bẹ̀ sí náà ni. Òun ló ti ń bè yẹn pé ẹni tó bá ní egbé kó lọ lu egbé, kó fi egbé gbé kíní kan kíní kan. Kì í ṣe pé kò ségbè, kì í ṣe pé kò sáfẹ́ẹ̀rí, ṣùgbọ́n àwọn àlùjọ̀nú tá à ń bá rojọ́ yìí, ẹjọ́ ni wọ́n ní ẹjọ́ là ń kọ́ àkíkọjà, ó ní ta máa sọ fún wọn. Òyìnbó dẹ̀ sọ̀rọ̀, when you make a mistake once, it's still a mistake, but when you do wrong thing second times, it's no more a mistake, it's an intentionally made matters. It becomes intentionally made issue. So èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe. Tá a bá ń wá clout, tá a ń wá followers, ẹ jẹ́ ká mọ ibi tá a máa wá sí ìyẹn bẹ́ẹ̀. Then nípa ti Portable, ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ sí mi pé mò ń wọ́nu Portable, nǹkan tó ń ṣe ó dáa, star ní Portable. Mo tó ń fàsìkò sọ fún yín, ẹ ṣọ́ra, ohun tèmi ń rí lèmi sọ̀rọ̀ nípa ẹ̀. Mo júbà gbogbo àwọn tó nífá, mo júbà gbogbo àwọn tó lọ́pẹ̀lẹ̀, ṣùgbọ́n àwa kan wà, kò dìgbà tá a bá tẹ yanrìn, kò dìgbà tá a bá da owó ẹyọ, kò dìgbà tá a bá ju ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀. Ọlọ́run fi ìrànlọ́wọ́ ṣe wá ní oore ọ̀fẹ́ débi pé tọ́jọ́ bá ti yọ, à ń gbọ́ nǹkan tí ọjọ́ ń sọ. Kì í ṣe agbára kẹ́nikẹ́ni kó má ṣe ṣògo, oore ọ̀fẹ́ la rí gbà. Nǹkan tó wà níwájú Portable ó lágbára ju gbogbo fíìmù ẹ̀ lọ. Lóòótọ́ Tony Montana ìgbà wo òun Amẹ́ríkà, wọn London, wọn ò ní dìde o. Wọ́n dẹ̀ máa kọ́kọ́ gbé ẹga, wọ́n á gbé ẹ lọ sí ìlẹ́fẹ̀ẹ́ ńlá. Wàá rò pé yes, o ti dé ayé tán. Ṣọ́ra fún nǹkan tó máa máa jáde lẹ́nu ẹ̀, torí nǹkan tó máa bá lẹ́yìn ẹ̀, agbára ẹ lè má lè gbé. Finally, kí n tó fi iṣẹ́ sílẹ̀ fún wa lónìí, ẹ jọ̀ọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣẹ̀ṣe tó confirm, ẹ má sùn. Ẹ má nídìí ẹ̀ láìpẹ́, torí wọ́n fẹ́ dojú ìjọba bàbá Tinubu bolẹ̀. Ìdí tèmi fi support bàbá yìí, ọmọ Yorùbá ni láti sọ, mi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Gbogbo yín lẹ mọ akitiyan àfẹn tó bá fẹ́ parọ́ tí mo kó nígbà tí àjèjì ènìyàn wà lórí àṣẹ agbára. Ẹ dẹ̀ mọ̀ tójú mi rí, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi wà. Kò sí nǹkan tí mò ń lé kiri. Iṣẹ́ wòlíì mi pè mí níwọ̀nba. Mi ò sáré kẹ̀kẹ́ kọlu tírélà. Tí n bá ní mò ń lọ lóyìnbó lénìí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀, ẹ mọ̀, citizen ní oore ọ̀fẹ́ diplomatic tí bàbá mi ní màá jẹ́. Tí n bá sunkún sí lọ́rùn kílẹ̀ tó ṣú, láàárín oṣù kan tí n bá jẹ́ kí bàbá mi sinmi, á wà nǹkan ṣe. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ó jẹ mí lógún torí pé ọmọ Ilé Ifẹ̀ ni mí, ìyá mi l'Abẹ́òkúta, àtọ̀tún àtòsì mi Yorùbá ni. A dẹ̀ ń fi ìṣípayá hàn mí. Kí ló dé tí mi ò ní promote ìṣẹ̀ṣe nígbà tó jẹ́ pé ẹlẹ́dàá orí inú ní kí n promote ẹ̀? Kí ló wá dé tí mi fi ní mọ ìgbésẹ̀ tí màá gbé nígbà tí àwọn èèyàn bá ń gbé ìgbésẹ̀ tó wù wọ́n torí nǹkan tó fẹ́ jẹ? A máa jẹun, a máa yó, a máa sùn, a máa jí, ṣùgbọ́n ènìyàn á tán, ọ̀la ló kù. Kí là ń rò nípa ọ̀la? Ẹ má ba ìṣẹ̀ṣe lójú jẹ́. Ẹ jẹ́ ká support ìṣẹ̀ṣe. Ẹ yé ba orúkọ ènìyàn jẹ́ kórúkọ tí yín lè ga. Ẹ yé tẹ̀yàn wálẹ̀ kẹ́yìn lè tẹ̀síwájú. Ẹ má ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ láti tún ti ń ṣe. Òjálé onílé bo tiẹ̀ mọ́lẹ̀, bọ́ba yóò rí ẹ. Tọ̀run wẹ̀ o, tọ́ba yóò bá da tí ò bá da dáadáa, tọ̀run máa ń tún dá o. Àwọn alálẹ̀ máa ń tún dá o. Ẹ gbọ́ dáadáa. Ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká fèsì ẹ̀. Ẹ jẹ́ ká support àwọn tó gbé dání. Ẹ jẹ́ ká promote wọn. I'm using my page, over 82,000 followers. I'm using it for now on Ìṣẹ̀ṣe and on Yoruba stuff to promote culture and to promote my father and motherland. Ìlú Èkó ò ní bàjẹ́, Abẹ́òkúta ò ní bàjẹ́, Ilé Ifẹ̀ ò ní bàjẹ́, Ìbàdàn ò ní bàjẹ́, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, Ilé Ifẹ̀ in particular kò ní bàjẹ́. Ọwọ́ èmi àti ẹ ló wà o. Ọ̀pọ̀lọpọ̀ ò ní agboolé mọ́. Gbogbo ẹni tí ò lágboolé, ẹ lọ kọ́ sílẹ̀. Tẹ́ ò bá ti dìde láti tún agboolé yín ṣe, ẹ lọ́run o. Àwọn kan àkórun ní kú wọn o. Ẹ tètè mọ̀ báyìí, ẹ dìde, ẹ tún agboolé yín ṣe. Mò ń bọ̀ nípa ọ̀rọ̀ mi tí mò ń sọ nípa odù. Mo ní odù, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí ẹ̀sìn kankan tó ní èdè tí Ọlọ́run ń sọ ju ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá lọ. Báwo ló dẹ̀ ṣe bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìrìnàjò Ọ̀rúnmìlà pẹ̀lú àwọn irúnmọlẹ̀. Nǹkan tí à ń pè ní odù yìí kó tó wá gẹ́gẹ́ bí odù, àmì àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ìrìnàjò Ọ̀rúnmìlà àtàwọn irúnmọlẹ̀, òun la kójọ tí a fi ṣe àmì, tí a fi ṣe èdìdí sí ẹnubodè ìlú kọ̀ọ̀kan ló fi di odù. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ̀yìn ìgbà tó di tá a ṣe èdìdí yìí, èdìdí yìí ló di odù.
Sí ibodè ìlú kọ̀ọ̀kan. Igun mẹ́rin ní ìlú kọ̀ọ̀kan ní, mẹ́rin dẹ̀ ní ayé. Mẹ́rin ọ̀nà mẹ́rin ló jẹ́ 16. Ìdí nìyẹn tá fi ní Ifá 16. Tó bá tásìkò, màá sọ̀rọ̀ nípa ẹ̀. Ifá ṣe kókó fún gbogbo ọmọ Yorùbá, ò bá jẹ́ pásítọ̀, ò bá jẹ́ àfà. Wọ́n bá wa jà pé ká má ṣe kó ba lè rí wa kó lẹ́rú ni o. It's time we wake up. Yeah, it's not by force o. It's not by force. Àwa kì í ṣàṣòdì sí Kristi. But tó bá kan àsìkò tó bá nídìí ẹ̀, fúnra rẹ̀ wàá mọ̀. Wàá mọ̀ fúnra rẹ̀. Wọ́n máa ní wọ́n pàlè lé ọjà. Kó tó di pé wọ́n pe àlè lé ọjà, odù ni wọ́n kọ́kọ́ ń lò. Torí pé odù ni ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ Ọ̀rúnmìlà sí ìran àwa ẹ̀dá adarí hun. Òun ló kọ́kọ́ fi bá àwọn irúnmọlẹ̀ sọ̀rọ̀, igba irúnmọlẹ̀ 101. Òun ló kọ́kọ́ fi bá wọn sọ̀rọ̀. Odù ni. Iṣẹ́ kékeré kọ́ ló tèkì wọn. Ìnira kékeré kọ́ fún wọn láti mọ̀ kí ni nǹkan tí ọjọ́ ń sọ. Wọ́n dẹ̀ ń kọ sílẹ̀, wọ́n ń sàmì ẹ̀. Ẹ̀yìn tó kù ní odù ló padà wá di Ifá. Odù, Ifá, Ọ̀rúnmìlà, wọn ò ṣe yọ, wọn ò ṣe yà sọ́tọ̀. Ẹ̀yìn tó kù ní Ifá ló di Bíbélì. Ẹ̀yìn tó kù ní Bíbélì ló di Quran. Òótọ́ lẹ̀ ń gbọ́ lẹ́nu mi yẹn. A ò wá ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Odù ló kọ́, èdìdí ló kọ́kọ́ wà. Àṣẹ ìdìdí. Ìrírí kí dẹ̀ ni ìdìdí? Kí ni tó padà di odù? Òun ni ìrírí Ọ̀rúnmìlà àtàwọn igba irúnmọlẹ̀ lórí ìlú kọ̀ọ̀kan. Ohun tó dẹ̀ fi ṣe ìdìdí sí ìlú kọ̀ọ̀kan yìí, ìrírí wọn ni, òun dẹ̀ ní àmì, òun ní odù, òun làkójọpọ̀ ìrírí wọn. Débi wípé ìlú kọ̀ọ̀kan, èdìdí tó wà ńbẹ̀, gbogbo ọmọ tó bá jáde láti ìlú yẹn, tí afẹ́fẹ́ ìlú fẹ́ sí, tó momi ìlú, tó jẹun ìlú, tó jẹ ewéko ìlú, tó tẹ ilẹ̀ ìlú, ẹ gbọ́ dáadáa, ìwà ìlú yẹn ló máa máa wọ̀n lára ẹ̀. Àbájọpọ̀, àbájáde odù dẹ̀ nìyẹn. Kò sí nǹkan tẹ́ lè ṣe láti yẹ. Lọ́ fi máa ní pé kí ìlú kan má fẹ́ ìlú kan. Ó rí ìgbàgbọ́ ní mí, Mùsùlùmí ní mí, Christian ní mí, kò di, kò ṣẹ́gun ẹ o. Tó bá ti lọ fẹ́ ìlú tó jẹ́ pé odù tó wà ńbẹ̀ kò bá ti ìlú ẹ mu, ẹ máa ní problem ní family yín, àfi tẹ́ bá separate. Lẹ ṣe máa rí àwọn méjì wọn á fẹ́ra wọn, wọn ò ní bímọ, wọn ò ní láyọ̀. Tó bá separate, tó lọ fẹ́ lòmíì, wọn á láyọ̀. Odù wo ló bí ìlú ẹ̀? Ǹjẹ́ o ti ẹ̀ mọ̀ ìlú tó wà? Ǹjẹ́ ó délé ń gbẹ̀yìn? Òótọ́ ni pé àwọn ìkà kan wà nílùú wọn lágbára burúkú, wọ́n fi ń lé àwọn ọmọ ilé. Ìwọ náà wọ agbára titi ẹ̀. Ìwọ náà tó bá mọ irú ẹ̀dá tó jẹ́, apá àwọn ò lè ka ẹ̀. Ìdí nìyí tí Àpótí Ẹ̀rí Nazareth ta fi ń kàkàkiri gbòkègbodò, ta fi jẹ́ Májẹ̀mú Adúláwọ̀ Foundation, ta fi sọwọ́pọ̀ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà pé kí ogún àwọn baba ńlá wa, ẹ̀tọ́ àwọn baba ńlá wa kó má ṣe díbàjẹ́. Ìlú mi, ìbínú ni tiwọn. Ìlú mi, wọ́n ní àtó bá ti fẹ́ wọn, kò sí bóyá fẹ́ ṣe ọkọ ẹ, á fẹ́ méjì mẹ́ta. Ìlú mi tó bá ti fẹ́ wọn ní ìyàwó ẹ, kò sí bóyá fẹ́ ṣe tó bá múra, á bá bàbá ẹ̀ sùn, á bá ẹ̀gbọ́n ẹ̀ sùn, á bá àbúrò ẹ̀ sùn. Ìṣe, àṣà odù tó bá nílùú wọn, èdìdí ìlú wọn nìyẹn. Ló fi jẹ́ pé tó bá sọ pé Kristi, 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 Kristi wà nínú Ifá, ó wà nínú Islam, ó wà nínú ìṣẹ̀ṣe, ó wà nínú Christianity. Ìwà pípé, ìpamọ́ra, ìfaradà fúnra wa, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó lè complete, but a máa faradà fúnra wa. Ìfaradà fúnra wa yẹn, àánú fúnra wa yẹn, ìṣàánú ara wa yẹn, òun ni ó ń jẹ́ Kristi. Not only based for Christianity, àmọ́ Christianity tí ò wà ìjọba ọ̀run. Tó jẹ́ pé ara oníṣẹ̀ṣe lẹ ti máa bá, tó jẹ́ pé ara Islam lẹ ti máa bá ìwà àánú tó ń jẹ́ Kristi. Kò yé ọ̀pọ̀lọpọ̀, ọ̀tọ̀ lọ̀rọ̀ Jésù, ọ̀tọ̀ lọ̀rọ̀ Kristi o. Tó bá tásìkò máa débẹ̀ yẹn náà. Kí má bàa gbà wá lásìkò púpọ̀ jù léni, ẹ lọ dánṣẹ́ yìí wò. Orógbó ẹyọ kan, ẹ máa gún ni o. Obì àbàtà olójú mẹ́rin, ẹ máa gún ni o. Ìtágìrì, ẹ máa bó gbogbo funfun funfun, ajé ara ẹ̀, ẹ máa bó, ẹ lè lo mẹ́ta. Ẹ wá gẹ́ẹ̀tì egbò túdè kan sí, ẹ máa gún gbogbo ẹ̀ papọ̀. Ẹ máa gún káfúrà onígun mẹ́rin yẹn, ẹ máa gún mẹ́ta sí. Ẹ máa da bíntù sí. Ẹ máa wá fi ọṣẹ kó. Iṣẹ́ yìí, ó ní bó ṣe ń wẹ̀, ó nígbà tó ń wẹ̀, ó ní omi, ó dẹ̀ ní ẹbu tó jẹ́ powder tó fi ń lò. Lágbára Ọlọ́run, a ò ní mọ ìnira nínú ọdún tá a wà yìí. Orúkọ mi ò yí padà, Àpótí Ẹ̀rí Adúláwọ̀, ìtẹ̀síwájú gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. People call me Nazareth and I have the reason for that. Á gbè wá o, kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní doríkodò nígbà tiwa. Gbogbo ẹni tó bá fẹ́ fi wá ṣẹlẹ́yà, tó fẹ́ fi wá rúbọ, tó fẹ́ kó wa lẹ́rú, táyà tọmọ tẹbí tará tó lólùfẹ́ wa, lágbára Ọlọ́run, àwọn Elédùmarè á fi ṣètùtù. Ṣùgbọ́n má dalẹ̀ Yorùbá. Àpótí Ẹ̀rí, I will be back again. Lórí WhatsApp voice note, 08066788788. Ẹ sọ fún Portable kó ṣọ́ra ibi tó ń lọ. Ọlọ́run jẹ́ kí agbára ẹ̀ gbé. Àwọn tó ń yíká tó ń tàn jẹ pé star ni kó ṣe bó ṣe fẹ́. Ọlọ́run jẹ́ ká agbára wọn gbé. Ẹ̀yin tẹ̀lé ń pè mí fún wọn gbé nìkan, wọn gbé nìkan, kó oníkálukú náà lọ síbi tó ti gbé oníkálukú, oníkálukú lọ bẹ̀bẹ̀, kó oníkálukú jà forí ẹ̀. Torí mo ti rí pé ọ̀rọ̀ ilé ayé yìí níra ẹ má sọ pé o léèyàn. Àgbẹ̀kọ̀yà ilẹ̀ àgbè wa kò ní bí ọ̀dàlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Àgbẹ̀kọ̀yà tó dúró tì mí. Ẹni tó bá súnmọ́ Ọlọ́run lọ́lọ́run súnmọ́. Ire o.